Síwájú ohun gbogbo,
Before anything at all,
mo fẹ́ fi àkókò yìí jẹ́ iṣẹ́ àwọn bàbá wa.
I want to use this medium to release to you the message of our Father in the Lord.
Àkọ́kọ́, bàbá wa àlùfáà àgbà, alákòóso àti olùdarí ìjọ mọ́ jákèjádò àgbáyé, ẹni ọ̀wọ̀ Emmanuel Friday Mobiyina Ọ̀ṣọ́fà, àti bàbá wa Most Superior Evangelist J.D. Nunaya. Wọ́n fi ìkíni ránṣẹ́ sí ìjọ Hephzibah Cathedral lákọ̀ọ́kọ́ àti gbogbo ọkàn tí ó péjọ sí abẹ́ àjọ̀dún ìkórè tí òní tí í ṣe ẹlẹ́ẹ̀keje ti ìjọ yìí àti àkọ́kọ́ nínú ògo ńlá tí Ọlọ́run ṣe yìí. Wọ́n ní kí á kí yín wípé ẹ kú ọdún àpéyèdún. Wọ́n ní ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ọdún. Gẹ́gẹ́ bí ẹ náà ti mọ̀, ìkórè pọ̀, alágbàṣe tó nǹkan. Ìdí nìyẹn tí àwọn fi wà níbòmíràn lọ́wọ́lọ́wọ́ bí a ti wà níbí láti máa gbé ògo Ọlọ́run ga lọ, àti tí wọ́n fi rán àwa wá láti wà níbí. Wọ́n gbàdúrà wípé ògo, ìbùkún àti ayọ̀ tó yẹ kí olúkúlùkù rí gbà lónìí, wọ́n ní ẹnikẹ́ni nínú wa ò ní pàdánù.
Special greetings from His Eminence, the spiritual head of Celestial Church of Christ Worldwide, in person of Reverend Emmanuel Mobiyina Oshoffa, send his greetings. Also, our Father in the Lord, Most Reverend J.D. Nunayo, also send his greetings, especially for this beautiful grace that the Lord has given this church, combined with the first harvest Thanksgiving service on this land. And that's as a result why the preacher has been sent to represent these authorities. The harvest is plenteous, but the laborers are few. They both therefore prayed that the Lord who has called you, you will not go home in vain.
Jésù Olúwa wípé ìbùkún ni fún ojú yín nítorí tó rí ohun tí ẹ̀ ń rí, àti fún etí yín nítorí tó gbọ́ ohun tí ẹ̀yin ń gbọ́, nítorí ọ̀pọ̀ àwọn ènìyàn ńlá, ọ̀pọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀ àwọn tó mọ́, tó gbọ́n, tó lágbára, tó lọ́lá jù yín lọ, wọ́n fẹ́ rí ohun tí ẹ̀ ń rí yìí, ṣùgbọ́n a ò fún ọ ní àǹfààní láti rí. Wọ́n sì fẹ́ gbọ́ àwọn ohun tí ẹ̀ ń gbọ́ yìí, wọn ò ní orí ọ̀fẹ́ láti gbọ́. Nítorí náà, mò ń kí yín kú oríire, mo sì ń kí ara mi pẹ̀lú. Oríire náà ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́.
Jesus Christ said, "Blessed are your eyes for those things that you see, and blessed are your ears for those things that you hear." Our Father the Lord says there are lots of people that are more privileged, more blessed, probably more opportune, that are not privileged to see those things that you see and those things that you hear. Our Father therefore congratulates himself for being counted worthy of seeing this grace and for you also being part and parcel of this joy. He therefore prays that the Lord's living mercy will give us grace in our lives in Jesus' name.
Gbogbo wa là ń gbọ́ ohun tí wọ́n ń sọ nípa títóbi agbára Ọlọ́run ìjọ mímọ́ lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ èyí tó ń ṣe tí à ń gbọ́ lórí ibi tí a wà yìí, bí Ọlọ́run tìkálà rẹ̀ ti jogún ibẹ̀ fún ara rẹ̀ láti máa gbé ògo rẹ̀ ga. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
You are a witness to the story of how the God of Celestial that we serve has been so merciful, and for you also to be a partaker of this grace, and for what that the Lord is doing, our Father prays that the God of Celestial will not forsake us in Jesus' name.
Ọlọ́run ń bẹ bíi ti àtijọ́. Àwa ni ká kíyèsára, ká sì yí ara wa wò, ká sin Ọlọ́run bíi ti àtijọ́. Bí a bá lè ṣe bẹ́ẹ̀, ìyanu tó pọ̀ jù báyìí lọ yóò máa ṣẹlẹ̀ lọ rẹpẹtẹ.
The God of 1947 has never changed. It is we human that change it. Our Father therefore prays that we can see the mighty hand of God. And now God by himself has been able to provide the sanctuary to proclaim his name. If therefore we worship him as we ought to worship him, it is very well assured that we shall continue to see his grace in Jesus' name.
Hallelujah.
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 Inú wa dùn, ayọ̀ wa kún púpọ̀ nítorí tí Ọlọ́run ń jẹ́ kí ayé kó mọ̀ nítòótọ́ wípé ìjọ mímọ́ yìí ti òun ni.
We are very happy and blessed that what we are seeing, that God is making it possible to prove to the world that this church belongs to Him.
Àbájọ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ẹ̀yin bá fẹ́ tí ẹ gbọ́ràn, ẹ̀yin lẹ ó jogún ilẹ̀ náà, ẹ̀yin lẹ ní ayọ̀ náà, àwa la ní ògo náà. Olúwa ó fún wa létí ìgbọràn àti àyà ìgbàṣe.
No wonder the Lord says that if we are obey and we reverence ourselves, we shall reap the fruits of the land. Therefore, our Father prays that the Spirit to adhere to His rules and regulations for us to inherit that which He has prepared, but the Lord grant us in Jesus' name.
Fún àwọn ohun tí à ń rí tí à ń gbọ́ wọ̀nyí, kí ògo Ọlọ́run bá lè máa di mímọ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa ni wípé ká gbọ́ràn, ká ṣe ìfẹ́ rẹ̀, ká tẹ̀lé àṣẹ rẹ̀, ká má lo ọgbọ́n orí tàbí ọpọlọ tiwa.
For those things that are very visible and those things that we hear, what does the Lord require from you is for you to be very attentive and don't use your own common sense, but to listen and to do His will.
Hallelujah.
Hallelujah.
Láì ní fi àkókò ṣòfò, ẹ jẹ́ kí á bá ara wa sọ gbólóhùn ọ̀rọ̀ méjì mẹ́ta nínú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kà sí etígbọ̀ọ́ wa.
Without taking much of our time, the two lessons read to our hearing, let us meditate in one, two, three verses of those
Ọ̀pọ̀ tí ó mọ Ọlọ́run, àti pé ọ̀pọ̀lọpọ̀ ni ó máa ń mọ Ọlọ́run ní ìgbà ìṣòro àti ìpọ́njú tàbí nígbà ìní.
A lot of people sometimes know God when they go through trials and tribulations, or even when they do not have.
Wọ́n á mọ gbogbo iṣẹ́ tó ṣe nígbà ìṣòro, nígbà ìní. Wọ́n á máa rán Ọlọ́run létí pé ìwọ ló yọ Dáníẹ́lì nínú ihò kìnìún, ìwọ ló gba Sédrákì, Méṣákì àti Àbẹ́dínígò nínú iná ìléru, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n bá lè rí ohun tí wọ́n ń fẹ́ gbà. Ọlọ́run á dẹ̀ máa gbọ́, á dẹ̀ máa ṣe.
Sometimes when we are confronted with all these problems of life, we make references to the good things that God has done, such as delivering Shadrach, Meshach, and Abednego, such as Him delivering Daniel in the den of lions, even though they do not know Him, even though they call upon Him in their trials and tribulations, but God still does listen to their cry.
Ṣùgbọ́n nígbà tí ara bá tù wọ́n tán, tí wọ́n ní ọrọ̀ tán, tàbí tí wọ́n ní ohun tí wọ́n ń béèrè tí wọ́n ní tán, wọ́n á gbàgbé Ọlọ́run náà. Wọn ò ka Ọlọ́run náà sí mọ́, wọn ò fi ògo fún mọ́, wọn ò fi ohun tó yẹ fún mọ́.
Such human beings, when their sorrows turn to joy and their prayers are heard, they therefore forget sometimes where they are coming from. They do not give that glory back to Him.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá fi ohun tí Ọlọ́run tó fi fún wọn tí wọ́n ń béèrè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fi gbé ara wọn ga dípò kí wọ́n fi gbé ògo Ọlọ́run.
And such people, when they are blessed for those things that God has given them, rather than them to give it back to Him, they glorify themselves rather than using their substance to glorify God.
Ìyẹn ni Mósè ṣe kìlọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Deuteronomy orí 8 láti ẹsẹ̀ 10 sísàlẹ̀ wá wípé.
Reference to Deuteronomy chapter 8 from verse 10.
And the Lord delivered unto me. And the Lord delivered unto me.
Ọlọ́run sì sọ fún mi pé, Deuteronomy orí 8 láti ẹsẹ̀ 10.
Tí ìwọ bá sì jẹun, tí ìwọ bá sì jẹun tí
Ẹ ṣé. Bí ìwọ bá sì jẹ tán, tí o sì yó, nígbà náà
tí o sì yó, ní ìgbà náà ni ìwọ ó fi ìbùkún fún Olúwa Ọlọ́run.
ńṣe ni ìwọ wá ní kó wá fi ìbùkún àti ògo fún Ọlọ́run nìṣó fún Ọlọ́run rẹ nítorí ohun rere náà tí ó fi fún ọ.
Fún Olúwa Ọlọ́run rẹ nítorí ilẹ̀ rere náà tí ó fi Máa kíyèsára rẹ.
Máa kíyèsára rẹ, ọmọ ìjọ mímọ́.
Kí ìwọ kí ó má ṣe gbàgbé Olúwa
Kí o má ṣe gbàgbé Olúwa Ọlọ́run rẹ
ní àìpa
ní àìpa òfin rẹ̀ mọ́ àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí Tí mo fi lélẹ̀ ní àṣẹ fún ọ ní òní.
àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí mo fi lélẹ̀ ní Lé àṣẹ fún ọ ní òní.
Nìṣó.
Kí ìwọ kí o má bàa jẹ Kí o kọ́ ilé dáradára.
Kí ìwọ kó má bàa jẹ yó tán. Kó o kọ́ ilé dáradára tán.
Kí o sì máa gbé inú rẹ̀.
Kó o máa gbé inú rẹ̀.
Àti kí ọ̀wọ́ ẹran rẹ.
Àti kí ọ̀wọ́ ẹran rẹ.
Àti agbo ẹran rẹ.
Àti agbo ẹran rẹ.
Kí ó má bàa pọ̀ sí.
Kó má bàa pọ̀ sí tán.
Kí fàdákà rẹ.
Kí fàdákà rẹ.
Àti wúrà rẹ.
Àti wúrà rẹ.
Pọ̀ sí.
Kó pọ̀ sí tán.
Àti kí ohun gbogbo tí ìwọ ní pọ̀ sí.
Àti kí ohun gbogbo tí ìwọ ní kó pọ̀ sí tán.
Nígbà náà ni kí ọkàn rẹ wá
Nígbà náà kí ọkàn rẹ kó wá gbé sókè.
Ìwọ á sì gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti
Wàá wá gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Egypt jáde wá Kúrò ní oko ẹrú.
wá kúrò ní oko ẹrú.
Ẹ̀ka ẹsẹ̀ 17, 17, 18 pẹ̀lú ẹ̀.
Ìwọ á sì wí
Ìwọ á wá máa wí ní ọkàn rẹ pé agbára mi àti ipá ọwọ́ mi ni ó fún mi ní àwọn ohun wọ̀nyí.
agbára mi àti ipá ọwọ́ mi ni ó fún mi ní ọrọ̀ yìí. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run nítorí pé òun ló fún láti ní ọrọ̀ kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀
Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ nítorí pé òun ló fún ọ ní agbára ọgbọ́n láti ní ọrọ̀ kó bá wà á lè túbọ̀ fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ̀ kalẹ̀.
tí ó búra fún àwọn Kalẹ̀.
Bẹ́ẹ̀ bí ó ti rí fún ọ ní òní.
Bí ó ti rí
Ẹ ṣé, thank you.
Reference have been made to Deuteronomy chapter 8, reminding us of where we are coming from, and that when God has blessed us so much, that we go get carried away in our own ways of life, thinking that we have gotten all these things by our own might. That text therefore reminds you and I that whatever He has given you does not belong to you, but it belongs to Him.
Hallelujah.
Hallelujah.
Arákùnrin àti arábìnrin, ìhà wo ló ń kọ sí ọrọ̀ tàbí ipò tàbí ààyè tí Ọlọ́run fi fún ọ tó fi ọ sí lọ́wọ́lọ́wọ́?
Therefore, our Father in the Lord is asking you and I, in what position you are, what are you doing? In where God has placed you, what are you doing?
Mo fẹ́ kí olúkúlùkù wa mọ̀ wípé ipòkípò tàbí àyèkáàyè tí a bá ara wa, yálà nínú ẹ̀mí tàbí nínú ara, ìdánwò lọ́lọ́run fi ṣe fún wa. Olúwa ò ní jẹ́ ká fail.
I therefore want to assure you, in every position of life you find yourselves, wherever God has placed you, either in the church or in the corporate world, it is going through a temptation. Our Father therefore prays, we shall not fail in Jesus' name.
Má jẹ́ kí ọrọ̀ tàbí ohun tàbí ipò tàbí ohunkóhun tí Ọlọ́run fi fún ọ, má jẹ́ kó gba ìjọba Ọlọ́run sọnù lọ́wọ́.
Therefore, whatever God has given you, either wealth or position, He therefore wants and advises you, do not allow such position or wealth to take away the kingdom of God from you.
Nínú ẹ̀kọ́ kìíní yìí, a kà nípa Ọlọ́run tí ó dá ọ̀run àti ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀, àti nípa ọmọ rẹ̀, ọmọ kan ṣoṣo náà. Ẹ̀kọ́ àkọ́kọ́ yẹn, ẹsẹ̀ ìkẹrin, ìkarùn, ìkẹfà.
The first text, 4, 5, and 6.
Ta ló ti gòkè lọ sí ọ̀run
Proverbs.
Ta ló ti gòkè lọ sí ọ̀run
tàbí tí ó sì sọ̀kalẹ̀ wá?
tàbí tí ó sọ̀kalẹ̀ wá?
Ta ló kó afẹ́fẹ́ jọ lé ọwọ́ rẹ̀?
Ta ni ó kó afẹ́fẹ́ jọ ní ọwọ́ rẹ̀?
Ta ló di omi sínú aṣọ?
Ta ló di omi sínú aṣọ?
Ta ló fi gbogbo òpin ayé lé ilẹ̀?
Ta ló fi gbogbo òpin ayé lélẹ̀?
Orúkọ rẹ̀ tí í jẹ́ àti orúkọ ọmọ rẹ̀ tí í jẹ́ bí ìwọ bá lè mọ̀.
Orúkọ rẹ̀ tí í jẹ́ àti orúkọ ọmọ rẹ̀ tí í jẹ́ Bí ìwọ bá lè mọ̀ ọ́n.
Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́.
Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́.
Òun ni asà fún
Òun ni asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé.
Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ kí òun kí ó má bàa bá ọ wí.
Má fi kún ọ̀rọ̀ rẹ̀ kó má bàa bá ọ wí.
Á sì mú ọ ní èké.
Olúwa ò ní mú wa ní èké.
Amen. The text read to having is very straightforward. Have you know the essence of God, His power and of His might? Papa prays that God will not make us a liar in Jesus' name.
Kókó tàbí àkọlé àjọ̀dún ti ọdún yìí ni fi adé dé, ṣe lọ́ba, ṣe lógo, fi gbogbo ògo àti ọlá fún.
The crown, him, the title of the harvest of this year. For you to surrender all that you have, give all glory back to Him, and that is the title of the harvest.
A ti mọ̀ pé Ọlọ́run òun ni ó dá ohun gbogbo, òun ló sì ń ṣe ohun gbogbo fún àwọn tó bá farabalẹ̀ wá, tó ń fi ògo àti ọlá fún wọn. Ohun tí ènìyàn rò pé kò lè ṣeé ṣe, á dẹ̀ ṣe wẹ́rẹ́ nítorí títóbi agbára rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀ lókè.
Hallelujah. We know that God does all things, created all things, and He is And rewarder of those that diligently seek him. Glory be to his name on high.
Ta ni ọmọ rẹ̀ yìí tí à ń sọ nípa rẹ̀? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ nípa rẹ̀?
Who is this son that we are talking about? What has God or the word of God has spoken about this person?
Èyí tí à ń sọ wípé ká ṣe lọ́ba, ká fi adé dé, ká fi gbogbo ògo fún.
Him that we're saying crown him, give him all glory, and make him Lord of Lords.
Ìrètí Jòhánù orí 1,
John chapter 1,
láti ẹsẹ̀ 1 rẹ̀,
from verse 1.
ó ń sọ nípa ọmọ náà.
It speaks about who the son we're talking about. John 1 verse 1.
Ní àtètèkọ́ṣe
Gospel.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọ̀rọ̀ ó sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Ọlọ́run ni ọ̀rọ̀ náà.
Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run.
Òun ló wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run.
Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo.
Nípasẹ̀ rẹ̀ láti dá ohun gbogbo.
Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá.
Lẹ́yìn rẹ̀ a ò dá ohun kan nínú ohun tí a dá.
Nínú rẹ̀ ni ìyè wà.
Nínú rẹ̀ òun nìyè wà.
Ìyè náà sì ní ìmọ́lẹ̀ ayé.
Ìyè náà sì ní ìmọ́lẹ̀ ayé.
Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀
Ìmọ́lẹ̀ náà títí di ìsinsìnyí ló mọ́lẹ̀ nínú òkùnkùn.
nínú òkùnkùn. Òkùnkùn náà
Òkùnkùn náà ò sì lè borí rẹ̀.
Ọkùnrin kan wà tí a rán wá láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ẹ lọ sí ẹsẹ̀ 11 nìkan sí i.
Verse 11.
Ó tọ̀ àwọn tirẹ̀ wá.
Ó tọ̀ àwọn tirẹ̀ wá.
Àwọn ará tirẹ̀ kò sì.
Àwọn ará tirẹ̀ kò sì gbà á.
Ṣùgbọ́n iye
Ṣùgbọ́n gbogbo iye àwọn tó bá gbà á, àwọn náà ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
àwọn ló fi agbára láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀.
Àní àwọn náà Ògo ni forúkọ rẹ̀ lókè.
Yeah. In the beginning was the Word, and the Word was with God, and the Word was God. The same was in the beginning with God, and all things were made by him. And without him was not anything made that was made. Verse 11. He came unto his own, and his own received him not. But as many as received him, to them gave he power to become the sons, even to them that believe on his name. Glory be to God on high.
Nítorí náà, bí ẹnikẹ́ni tí ó bá kọ̀ Ọlọ́run àti Jésù Kristi tàbí tí kò ṣe é bó ti tọ́ bó ti yẹ ní tọkàntọkàn, ó kù sí ọwọ́ rẹ̀.
Therefore, Therefore, having heard this, if you do not worship him as you ought to worship him, and do not accept him as your personal Lord and Savior, it is up to you.
Nítorí ẹnikẹ́ni tí kò bá gbà á bó ti tọ́ bó ti yẹ, ó ń ṣe ọkàn ara rẹ̀ ní ìkà, ó ń pàdánù àwọn rere tó yẹ kó gbà náà.
If you therefore do not receive him, you are just deceiving yourself. Those things that you ought to have received, you do not have them because you are not worshiping him.
Nítorí tí ìgbẹ́kẹ̀lé ìjọ yìí, Hephzibah Parish Cathedral, tó wà nínú Ọlọ́run tí wọ́n gbà á, tí wọ́n mọ̀ pé òun ni gbogbo agbára àti ògo ń bẹ ní ọwọ́ rẹ̀. Ẹ wo iṣẹ́ tí Jésù ṣe, ẹ wo iṣẹ́ tí Ọlọ́run ṣe, èyí tó tún tẹ̀síwájú láti máa ṣe. Ògo ni forúkọ rẹ̀.
Hallelujah. It is so obvious that this parish, all their souls and minds rested upon him. And therefore, he has proven himself in the life of this church. Look at the glory. Look at what the Lord is doing. And Father, therefore, praise God who can do his marvelous things in this church in Jesus' name.
Nítorí àkókò,
Because of time,
nínú ẹ̀kọ́ kejì, Paul jẹ́ kó yé wa wípé
the second lesson, Paul Apostle make us to understand
agbára ẹ̀mí mímọ́ ó jẹ́ kò ṣeé má ní fún gbogbo onígbàgbọ́.
the power of the Holy Spirit must be a gift that you must acquire as a Christian.
Ìdí sì nìyí èyí tí gbogbo òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ láti àtètèkọ́ṣe títí di ìsinsìnyí, wọn ò sinmi láti máa béèrè fún agbára ẹ̀mí mímọ́ fún ara wọn àti fún ìjọ ènìyàn Ọlọ́run.
This is the reason And therefore, all servants of God in the past and up to present seize and continue to ask God of His Holy Spirit for His guidance and for the church of the Lord.
Àbájọ tí orin ìjọ mọ́ wípé arákùnrin arábìnrin, ó ha ti gba ẹ̀mí mímọ́ bí? Láìsí ẹ̀mí, òfo ni, a kò lè dá ohunkóhun ṣe.
I wonder why the Celestial Church aims. Brethren, brothers and sisters, have you received the Holy Ghost? Without the Spirit, there's nothing we can do.
Hallelujah.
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 A rí kà nínú ẹ̀kọ́ náà wípé Ọlọ́run nìkan Ló ń fi ẹ̀mí mímọ́ náà fún ni.
We read in the lesson saying It is only God that gave us such Holy Spirit.
Agbára wa ò lè rà á, owó wa kò lè rà á, gbogbo ohun tá a rò pa ní kò lè rà á bí kò ṣe bí Ọlọ́run bá
Our power And money cannot buy such gifts. Whatever you think we have cannot buy, except if you are given by Him.
Hallelujah.
Hallelujah.
Tí a bá wo ẹ̀kọ́ yẹn ní ẹsẹ̀ 13, à ń fi èyí hàn nínú ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run.
Verse 13.
17, 18, please.
Pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa,
Pé kí Ọlọ́run Jésù Kristo Olúwa wa, Bàbá ògo, kó lè fún yín, kó lè fún wa ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú àti ọkàn yín kó lè mọ́lẹ̀, kí ẹ̀yin kó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́.
Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú lè mọ́lẹ̀, kí ẹ̀yin tó lè mọ tí ìrètí àti ohun tí ọrọ̀
Ẹ ṣé.
The text read to our hearing is about how you ought to have the Holy Spirit to enlighten you, to make you wise in Him, so you can behold those good things that God has prepared for you.
Àti síwájú sí i, ẹ̀kọ́ yẹn jẹ́ kó yé wa nípa àjíǹde Jésù, kí ni ipò rẹ̀ nínú àwọn ọ̀run àti kí ni pàtàkì rẹ̀ nínú ayé àti ní ayé tó ń bọ̀.
Furthermore, the text reveals to us the renewed mind and the coming of our Lord and Savior Jesus within this world and the world to come of His resurrection.
Láti ẹsẹ̀ 19, 19.
From verse 19.
Àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi jókòó lé ọwọ́ nínú àwọn ọ̀run, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí a dá, kì í ṣe ní ayé ṣùgbọ́n ní èyí tí ń
Àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tó ti jí dìde kúrò ní òkú, tí ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti òye àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tó ń bọ̀ pẹ̀lú.
Ó sì ti fi
Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ó sì ti lórí ohun fún ìjọ, èyí tí í ṣe ara rẹ̀.
Ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ó ti tó. Ògo ni fún Ọlọ́run lókè.
Hallelujah. And what is the exceeding greatness of his power towards who believe according to the working of his mighty power, which he wrought in Christ when he raised him from the dead and set him at his own right hand in heavenly place, far above all principality and power and might and dominion, and every name that is named, not only in this world, but also in that which is to come, and hath put all things under his feet, and gave him to be head over all things to the church, which is its body. Glory be to God on high.
Nítorí náà, àti ní àkótán,
Therefore, and collectively,
bí o ti ń yọ ayọ̀ ìkórè,
as you rejoice in the harvest,
tí o sì ń pinnu láti mú ọrẹ rẹ wá síwájú Ọlọ́run,
and you are concluding your mind what you want to bring before him,
ṣe lọ́ba,
crown him,
fi adé dè, fi gbogbo ògo fún, fi gbogbo ọlá àti ìyìn fún.
crown him, give him all the glory, give him all the might and strength.
Kì í ṣe lónìí nìkan, àti ohun gbogbo tí o ní, máa fi bọ̀wọ̀ fún Ọlọ́run.
It is not today alone, and all that you have, honor God with your substance.
Hallelujah.
Hallelujah.
Bí a ti ń yọ ayọ̀ ìkórè, mo fẹ́ kí ẹ máa rántí wípé ìkórè méjì ló wà.
As we joy in I want you to remember all the time, there are two harvests.
Ìkórè ti ayé tí à ń ṣe lọ́wọ́, tí a ó máa ṣe títí nígbà tá a bá wà láàyè, àti ìkórè ti ọ̀run.
That of the world that we do right now, and will continue to do when we are still living, and that of the heavens.
Hallelujah.
Hallelujah.
Ìkórè la fi bẹ̀rẹ̀ ayé.
We started the world and we will end up with the harvest.
Ìkórè la fi parí Ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo, lẹ́yìn tí Ọlọ́run dá ohun gbogbo, ó dá ewéko ìgbẹ́, ó dá igi eléso, ó wá sọ fún ènìyàn wípé ẹ máa kórè rẹ̀, ẹ̀yin ni kó máa ṣe oúnjẹ fún.
From the beginning, when God created all things, He created all things. He created all things and He told man that gather them together as harvest. It should be a substance to feed you guys.
Hallelujah.
Hallelujah.
Ní ìparí, nínú ìwé Revelation, ìwé Ìfihàn orí 14, ní ẹsẹ̀ 14, ó jẹ́ kó yé wa wípé ìkórè la ó fi wá parí ayé.
At the conclusion, verse 14, Verse 14. the harvest is to come to end the world.
Revelation 14 from 14.
Mo sì wò ó, sì kíyèsí.
Mo sì wò ó, sì kíyèsí, àwọsánmọ̀ funfun kan, àti lórí àwọsánmọ̀ náà ẹnìkan jókòó tó dàbí ọmọ ènìyàn, tí òun ti adé wúrà ní orí rẹ̀, àti dòjé mímú ní ọwọ́ rẹ̀.
Àwọsánmọ̀ funfun àti lórí ẹnìkan jókòó tó dàbí ọmọ ènìyàn, tí òun ti adé àti ní ọwọ́ rẹ̀. Áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì jáde wá,
Áńgẹ́lì mìíràn ó sì ti inú tẹ́ḿpìlì jáde wá, ó ké ní ohùn rara sí ẹni tó jókòó lórí àwọsánmọ̀ náà pé, tẹ́ dòjé rẹ bọ̀ ọ́, kí o sì máa kórè, nítorí àkókò àti kórè dé.
sí ẹni tó jókòó. Nítorí ìkórè ayé ti gbó
Nítorí ìkórè ayé ó ti gbó tán, ó ti tó ẹṣin.
And I looked, and behold, a white cloud. Upon the cloud one sat like unto a son of man, having on his head a golden crown, and in his hand a sharp sickle. And another angel came out of the temple crying with a loud voice to him that sat on the cloud, "Thrust in thy sickle, and reap, for the time is come for thee to reap, for the harvest of the earth is ripe."
Bí a ti kórè iṣu,
As this yam has been brought and that all these fruits are brought forth, and different kind of fruits are brought to the sanctuary.
tá a kórè àwọn ọ̀gẹ̀dẹ̀ wọ̀nyí, àti onírúurú èso wá sí ilé Ọlọ́run, tó jẹ́ èyí tó dára, tó lẹ́wà, tí ò díbàjẹ́ la kó wá.
That is the best choice that we are brought So it shall be at the end of the world.
Bẹ́ẹ̀ ni yóò rí ní ìkẹyìn. À ń bọ̀ wá kórè rẹ.
When you shall be harvested.
À ń bọ̀ wá kórè rẹ.
I shall be harvested.
À ń bọ̀ wá kórè mi.
We will be harvested.
À ń bọ̀ wá kórè wa.
Be harvested all.
Kí àkókò náà tó tó, tún ọ̀nà rẹ ṣe.
Before that time of harvest, prepare the way of the Lord.
Tún ìwà rẹ ṣe.
Prepare your
Nítorí gbogbo ọkàn tó bá díbàjẹ́ kò ní lè wọlé wá.
because all the souls that are destroyed will not be able to enter.
Bí àwọn èso ti díbàjẹ́ nínú àwọn èso yìí kò sì lè wọlé.
As such fruits that were destroyed could not come into the sanctuary, so it shall be at the end.
Bẹ́ẹ̀ ni yóò rí ní ìkẹyìn. Kí ọjọ́ náà tó tó, àti bó ti ń yayọ̀ ìkórè lónìí, bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe.
And as you joy for the harvest, now search your souls and that's to put things right, because you will be harvested.
Nítorí àbọ̀ wá Nítorí tí ẹnikẹ́ni kò mọ ọjọ́ náà.
Because no one knows the time.
Mo fẹ́ kó yé yín wípé níbi tí olúkúlùkù bá ṣe dé báyìí, tí ikú bá fi dé, níbẹ̀ ni ìjọba Ọlọ́run dé bá wa.
I want you to understand wherever you stop, when the death comes, that's when the kingdom of God And that's when we go to be harvested.
Níbẹ̀ ni ìkórè tiwa dé bá wa. Torí kò sí ìrònúpìwàdà.
Because there's no more time for the Before that time comes, make your way.
Kí ọjọ́ náà tó tó, ṣe àtúnṣe lónìí, nítorí ọ̀la lè pẹ́.
Because tomorrow might be too late.
Ẹ jẹ́ ká dìde Bí o ti ń dìde dúró, mú ẹ́ńfílòpù ọwọ́ ẹ.
Let us rise on our feet. As you rise, the envelope in your hand,
Bó o ti ń gbàdúrà, máa fi bá Ọlọ́run dá májẹ̀mú.
as you pray, start to pray unto God with
Nítorí ẹni tó wá pàdé lónìí kì í.